Kí ni àjànàkú kalẹ̀ jẹ tẹ́lẹ̀ ẹ̀kọ́ kó tó ṣe ń gbẹnu sọlọ́dẹ?
Ilé ìṣòro pé mo fẹ́ ṣeré. Mo ní ò lọ sí anywhere. Ṣé o rò pé mò ń ṣeré ni? Ṣé méjì? Omi, omi, omi.
I want you to trust me. Ṣé woman yẹn ó máa jẹ̀yà nǹkan tó ṣe.
Tí kalẹ̀ bá fi lè wọnú ilé ìwálé ni, máa forúyùn tí mo jẹ́ gbogbo tí mi ò bá fi hàn á jẹ́ pé bàbá mi kọ́ ló bí mi.
Máa fi bí mo ṣe jẹ́ fún ẹ. Máa sọ bí mo ṣe tó fún ẹ.
Mélòó ní ẹ̀rọ pé ẹ̀ lọ́dúnrẹ̀?
Máa pa ẹ̀ ní.
Wọ́n bí àmà já ẹ̀ rè.
Kí ló fẹ́ wọnú fóònù mi?
Mo fẹ́ wọ ẹ tó pè ẹ́ gbẹ̀yìn àtẹ̀tí tí mo gan pè.
Ṣe fẹ́ gbọ́? Ọkùnrin tó bá fẹ́ ṣètà, ẹ fi ilé ẹjẹ́ kó ṣètà, ìta ló máa lé ọmọ padà bọ̀ wá sílé.
Orí ẹ̀ ti dà, orí ẹ̀ ti dà, ó ju àmà.
Èṣù lòun fẹ́ bẹ́ẹ̀ gbé oní kò sáyè bó jẹ́ góńgó mú ẹ á dúró síbẹ̀.
Òun lọ́kọ wọ níyàwó.
Ìyàwó mi lọ́kọ mi àbí?
Yes, tó bá jẹ́ pé wọ́n lọ́kọ ẹ̀ ni, wàá lè bá wí pé nǹkan tó ń ṣe ò dáa.
Ìyàwó mi lọ́kọ mi.
Òun ni.
Èmi nìyàwó ẹ̀.
Ìwọ ni.
Ṣé bí wọ́n lọ́kọ ìyàwó tiẹ̀?
Gbogbo èèyàn mọ̀ yẹn.
Sóbì.